To do? Kí ni mo fẹ́ ṣe? I can't stop stealing. I even say to the extent that I stole garbage, mo jí garbage, mo jí trash. Kíkẹ́, what am I going to do with trash? So many garbage.
911. She freaking stole my garbage. It's emergency.
Egungun lèmi ẹ̀dẹ̀, òrìṣà lèmi ẹ̀yìn dà.
Wàá rí tiẹ̀ ṣe, ò ní rí wàhálà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mo chain, mo chain, chain wo?
Ẹ ló Kíkẹ́.
Ẹ wo mummy, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mummy, ṣe mọ̀ pé Dára ń fẹ́ wọ.
Fẹ́ wọ́n bíi ti báwo?
Tẹ́ bá gba Dára láyé, ó lè jí èdìdè èèyàn gan.
Ó lè.
Kí ni nǹkan tó ń ṣe yín gbogbo náà?
Ṣé ẹ kókò wù yín kẹ́ ẹ kàn máa fìyà jẹra yín?
Mo kọ́kọ́ nípa ọ̀rọ̀ owó tó ń wá yìí.
Kò rí fóònkẹ̀.
Ẹ̀rí kẹ̀.
Báwo ni fóònù ṣe wá di abẹ́rẹ́ báyìí?
Jábọ́ sílẹ̀ ní.
Ẹ jẹ́ bá mi wò ó, àwọn ọmọ alálùbáríkà lélẹ́yìí, ẹ bá mi.
Dara, how could you? You have a good job. Why do you have to steal? What if my friend had caught you?
Kì í ṣe pé kí nìkan àtúnlọ́bí tí wọ́n sí.
Ẹ̀yin ti torí kẹran májèrè, ẹ ti lọ rèé dọ́kà ní sáàtàn. Ẹ mọ̀ pé bórí ẹran òun ò bá burú, dandan ni kóra kìtàn lọ rèé jẹ. Bàbá, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Má bínú, ọ̀rẹ́ ẹ̀ ti ń lọ àbí? Ṣó ti wo inú báàgì ẹ̀ kó má dà pé.
Why you embarrassing my friend? Ọ̀rẹ́ mi ni now.
Let me check. Babe, jọ má bínú, bí ẹ boxers tó rà fún mi kọ́ yìí. Ah, mo gbárùn. Wọ́n fi pátá mi ra Benz.
Ibo ni abọ́, spoon àti centerpiece àti gbogbo ẹ̀ wà?
Are you okay?
Ilẹ̀ fi sínú báàgì yín.
Gbẹnu sọ́jọ́ irú béèrè oṣù.
Ẹ wọ àǹtí. Oúnjẹ là ń tà bíbá àtàbọ̀ pẹ̀lú oúnjẹ kò jọ tékèwé àwo lélẹ̀ náà.
Ṣé gbogbo rubbish tí wọ́n sí wọn rí báyìí? Can you imagine this insult látọ̀dọ̀ wọn kìíní kan játijàti? Okay, ṣe mọ̀ pé okay, rice àti jẹun tó now, right? O ti fẹ́ sanwó, gbogbo rice ẹ̀ wà lórí table, everything wà messy. So mo dẹ̀ clear pé kí n clean gbogbo kìíní. Mo dẹ̀ gbé abọ́ kúrò pé kí n like move away kí n lè clean. Mo ṣe gbé kúrò báyìí sí kọ́nà ìgbà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé mo fẹ́ jí plate ni, Richard? In fact, this is an insult.
You can't be embarrassing my date.
This is an insult o. Irú pálapàla wo lélẹ̀?
How much?
Mo ní kí n wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé à mọ̀rẹ̀ mi mọ̀rẹ̀ mi òkè kó wá kí yín sì ẹ̀ tiẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Wọ́n bá kúnlẹ̀ fún mi, náà lè fi ọmọ yẹn fẹ́.
Ẹ lóye Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Jẹ́ẹ̀lì ṣé trace and jẹ́ẹ̀lì àbẹ̀wò.
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah, máa fi ríyàn tí mo jẹ́, máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi, bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ ràn mí yílẹ̀ o.
Ẹ má sọjà. I told you I was coming to the restaurant. I just saw your mom. Oh, gbà mí gbọ́ for real. Then switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Àkúrò bí jáde.
Oh, hello. Oh, Bíkúnlá, yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́ 12 ni mo break.
I'm a babu, I live in the show. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lélẹ̀ yìí?
Wọ́n ti sọ gan náà ló ṣe rí tálẹ́rà yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń pa mẹ́rin gbé fàmì, kí ló ṣe ẹ̀?
Ìwọ èèrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mọ iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand. Kí lẹ fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bó. Ojú ìwọ tó ń wọlé yìí sójú sójú ẹ̀dúgbò abiyamọ ni.
Ẹ wo bàbá, ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Kárí àwọn sọ pé ó ń bímọ bímọ náà, bó ṣe ń kàràmọ̀ pé ó ń bímọ, kò lè bí jẹ́ ọkàn àbí méjì lọ. Ẹ dákun, sọ́mọ lẹ́yọ̀kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Níbo láyé yìí ń lọ náà?
Kí láyé yìí wá dì? Níbo láyé yìí lọ náà? Ààyè yìí dorí kodò. Ẹni ọ̀rẹ́ dà kó má fi bínú, torí ẹni àgbébí níbí ìyẹn dání. Mo lẹ́ni ọ̀rẹ́ dà kó má fi bínú, ẹni àgbébí níbí ó dání. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Ìyá mi ò bàbá lóko ẹrú kó mi yọ lọ́mú nísìn. Yeah. Bámúbámú ni wọ́n fẹ́ yó. Wọ́n ò kọ̀ bébí ń pọmọ ẹnìkan. Ìmọ̀ ara ẹni nìkan. Ìyẹn ló ń bẹ láyé wọn. Wọ́n bá ẹ tán ò pé kọ́ má ṣe ẹni jàmbá. Kábíyèsí dákun yà mí yà wọ́n o. Torí kárí mi kárí mi tí wọ́n fẹ́ mọ́ ṣe. Wọ́n á fi tiwọn, wọ́n á fi kó bá ẹ. Bá mi ọ̀run mo ní kó yà mí yà wọ́n. Torí pé wọ́n bá ní tán ò pé kí wọ́n má kó bá ní. Ẹni títí ẹ ti bàjẹ́, ẹni títí ẹ ti dàrú, kò ní kò ná ọmọ tiwa. Ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti bàjẹ́ o, kò ní kò ná ọmọ tiwa. Bananu ne anukana, ane anti atukane na manu na he. Ṣọ́ra fún wọn o, kí wọ́n má bà báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give them chance, yeah, they are ready to take chances.
Yes.
I'm done with the backyard and the storage side.
All right. Have a nice day.
Thank you.
No problem.
Ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti bàjẹ́ o, kò ní kò ná ọmọ tiwa. Bananu ne anukana, ane anti atukane na manu na he.
Kóredé, ṣàlàáfíà ló wà?
Daddy, mo wà okay.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ. Yes. Àmín, àmín. A máa ṣamọ̀nà ẹ o. Ọlọ́run á dẹ̀ dúró tì ẹ́. Ṣé o gbàgbé pé mo ní kó máa ṣe prayer dáadáa? Torí kò sí àsìkò kan tí èèyàn wà, kò sí condition kan tó wà, either good or bad, tí ò ní ní prayer point. Yeah. So, máa ṣe prayer dáadáa, ṣùgbọ́n.
Yes, Daddy.
Tí mo ti wá torí ẹ̀ pè ẹ́ ni wípé ceiling wa ó mà ní problem.
Roof ilé? Roof owó?
Páànù yẹn mi mọ bó ṣe ṣí, ó dẹ̀ ti ń jò, ó ti fẹ́ ba POP yẹn, ó ti fẹ́ bàjẹ́. Kó tó wá di pé POP bàjẹ́, a tún máa ma fowó tún POP ṣe. Ká kàn ra páànù yẹn ká dẹ̀ bò ó. Òun ni mo torí ẹ̀ pè ẹ́.
Ah! Daddy, ṣé wà okay? Ṣé òun dìṣà? Ah, okay, okay.
Bẹ́ẹ̀. Ẹ ọmọ kan ní kọ́ ń bíbá yìí, mi mọ bí tó ti rí kọ́ kíkọ́. Kíkọ́ fèè. Yes, ó ní $150 péré ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo ṣe wà yìí, $100 péré ló wà lọ́wọ́ mi. Mo lè send yẹn sí yín. Tí má ti délé nísìnyí, màá send ẹ̀ sí yín. Màá send ẹ̀ through ọ̀rẹ́ mi tó máa bá mi send owó yẹn, torí tó bá send ẹ̀, owó ẹ̀ máa ń lọ sókè ju àwọn app fóònù lọ.
Ó ṣe ọmọ mi, ó ṣe, nǹkan kan ò ní ṣe ẹ́. Owó ẹ̀ àkókò máa ròkè. Lágbára Ọlọ́run ò ní táwọ́ náà. Wà lálùbáríkà. Ṣé àmà kò kọ́ràn mi ní tiẹ̀? Jọ̀ọ́ jàre ọmọ ò ní rógun kọ́.
Okay, daddy.
Màmá retí, ó dàbọ̀ my dear.
Ẹni bá rí bàbá
Ó dàbọ̀ sá.
Ó ṣe, àtúnṣọ̀rọ̀.
mi o, kó dákun kó bá mi sọ fún
So mi ní lè mú bọ́ọ̀sì pẹ̀lú nínú owó ìbáyìí.
pé àjò rẹ̀ mo wà.
Wọ́n ní láti rìn lọlé nìyẹn. Odidi ìrìn 2 hours.
Kó bá mi sọ fún pé kò easy. Ẹni rí bàbá mi o, kó dákun kó bá mi ṣàlàyé fún pé ìrìn àjò ẹ̀
Kí ló ń wú ẹ ńkọ́?
Ṣé mo wúkọ́ ni?
Èmi ló ń fi question béèrè question lọ́wọ́ ẹ̀, ó ní ṣé òun kọ́ ni? Ṣé òun kọ́ ni? Mò ń sọ̀rọ̀ owó, mò ń sọ̀rọ̀ pé sílìn kìíní, ó dẹ̀ ń wúkọ́, why?
Kò yé wọn rárá, wọn ò mọ̀
Actually, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn lẹ́ẹ̀kan ẹ̀ ní time ẹni kọ́ lọ wó mi.
ohun tí wọn ò mọ̀ ó ṣàgbá wọn.
Because mi rò pé ibi kankan leak ní ibí báyìí.
What you don't know, you don't know.
Nǹkan kan ò ṣẹlẹ̀, kò dẹ̀ síbi kankan tó ń leak nínú ilé tèmi àti yín mọ̀. Daddy, what's going on? Tẹ́ bá fẹ́ gbowó, ẹ jẹ́ kó mọ̀ pé mo ní ìdòwò báyìí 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 báyìí. Àwọn ọmọ máa sáré kiri ǹsìn nínú òtútù. Ah, òjò gbọ́dọ̀ padà di wíwá àtúntò kankan ò pa yín.
Gbà kó pé kó sọ fún. Gbà kó pé kó sọ fún. O fẹ́ ṣòfò. Èmi ló sọ pé mò ń parọ́. Yeah, èmi ló ní mò ń parọ́.
Daddy, mi ì sọ pé ẹ̀ ń parọ́.
Ó mọ̀ pé irọ́ ló ní mò ń pa yẹn. Pé mò ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Ṣé bí wọ́n ní tójú bá rí ẹnu adákẹ́ ni?
Ẹ má bínú ọmọ pé mo ò ní knowledge
Kúrò ńbí. Mo ní kó kúrò ńbí. Fi remote mi sílẹ̀ fúnra fún mi.
Mo fẹ́ bá yín, mo fẹ́ bá yín change ẹ̀ sí channel tẹ́.
Mi ò bẹ̀ ń ṣẹ́.
Ó dàárọ̀.
Kékeré tí ń bá wọn lọ. Kó má fẹnu sọ̀rọ̀ lọ́rọ̀. Orí bó ṣe rí.
O lè ta double six.
Gègé.
O lè ta double six. Try ẹja o.
Aburaka, aburaka.
Aburaka ò ṣe bá mi lójú jẹ́ àbí kan ṣe gẹ́ àbí gẹ́ yìí stupid.
Gègé double six.
Bá mi kọ́ kíní jọ.
Lumi.
Nonsense. Reason tí mi ò fi like kí n máa bẹ play kíní nìyẹn o.
Lumi. Lumi.
Who any response?
Where?
Bá mi mú jọ, o lè ta kíní. Bá mi mú.
Where swan?
Bá mi mú. Nonsense.
Where swan you too?
Ah ah. Korede, wetin happen na? You taste small today o.
Ah, nothing no.
Ah ah.
Mo rìn láti ibi iṣẹ́ délé ni, I had to walk.
Ah, kò sí bọ́ọ̀sì ni.
Ó pẹ̀lẹ́ yẹ. Blessing, ṣebí you still dey send money go Naija?
Hmm? Ah, yes o. Yes.
How much you dey send am?
Na 580.
Okay, I will say it go be like 58,000. Abeg, you get me send $100 to my daddy.
Yeah. Ah, okay. No, no wahala. I go send am now. Shebi na the same account number?
Mm-hmm.
I go send am right now.
Korede, how far? You won't kill yourself. Èló gangan ló make? Tell them to at least give you a little bit of time. Kó ba lè balance ara ẹ̀ ń bí. Eh, Korede, I dey talk my now, you dey smile. Korede, you dey work out on me. Bẹ́ẹ̀ ló ṣe rí báyìí àbí? Korede.
My friend, shut up.
Hey.
Keep quiet. Wetin concern you? Why she go answer you? You too dey chook mouth inside matter wey no concern you. Then call inside the matter. You wan spoil business for me? Wetin concern you inside?
Ah, vex.
Wetin concern you? Who put your mouth?
No vex now.
Oh, nonsense.
Láyé o. Mami, kill me now as mother concern.
My friend, na nonsense.
Nonsense. Ẹ wọ́n tiẹ̀.
Wa kure ka cheun.
Eh, wá kú.
Wa kure ka cheun.
Wá kú. Wá kú rè.
Má gba asúnṣe mi kú o.
Wá kú rè. Wá kú.
Asúnṣe mi kú.
Wá kú.
Asúnṣe mi.
Ẹni bá rí bàbá mi o, kó dákun kó bá mi sọ fún pé àjò rè mo wà.
Kó bá mi sọ fún pé kò easy. Ẹni rí bàbá mi o, kó dákun kó bá mi ṣàlàyé fún pé ìrìn àjò mo
Korede, you still dey here dey read book?
Kárakára kí n tó rò.
Ah, at 3:30 a.m.
Kò yé wọn rárá.
Ha! Korede, you need to take it easy o. Ìwọ tó jẹ́ pé 5 a.m. ló máa ń jí lọ síbi iṣẹ́, ó dẹ̀ ṣì wá bí by 3:30 a.m.
That's my worry.
Ha.
You know you know.
Oh, all right. Màá tún lọ sùn, má worry.
You don't know you don't know.
Ah ah. Korede, easy does it o. This life is not this hard the way you're making it look. Take it easy. Don't kill yourself o, biko. Ah.
Mo ti gbọ́, mo ti gbọ́. Màá tó wá sùn, tó wá sùn.
Easy, ìlú òyìnbó, ìlú òyìnbó, easy, ìlú òyìnbó, ìlú òyìnbó. Ẹni bá bá mi rí bàbá mi o, kó bá mi sọ fún pàjọ́ ni mo wà, kó sọ fún kó ṣe sùúrù, kó sọ fún pé irun mú lówó, torí easy, easy, ìlú òyìnbó.
Ah, jókòó.
Kóredé bolódà ní 6 a.m. Láàárọ̀ kùtùkùtù Saturday.
Mo lọ síbi iṣẹ́ ni. Wọ́n ní ilé kan tí wọ́n lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rà ní Albany tó ń ṣe, wọ́n wá àwọn tó máa bá wọn kẹ́rù. So $8 an hour ni. 7 a.m. dẹ̀ náà ní ká débẹ̀, so I have to start going because mo máa rìn débẹ̀ ni.
Yeah?
Yeah.
Ṣé o mọ̀ pé Albany is about one hour? Ló dẹ̀ fẹ́ rìn.
Yeah.
Ah, torí Ọlọ́run, ó tiẹ̀ ṣàánú ara ẹ̀.
Oh, màá wà alright, a máa rí ẹ later.
Ah, take care o, rọra o. Kòrédé, wọ́n máa ṣiṣẹ́ bí igi back to back to igi kan ń rẹ̀ ṣá máa break down.
Àwẹ̀, you better be careful. Ọ̀rẹ́ mi, dákun rọra ṣe. Because they don't want it. Ohun tí wọ́n bá sọ ẹ̀dá ni wọ́n fi bu ẹ̀ bó dọ̀la. Òrèlú òyìnbó, òrèlú òyìnbó, mo lórèlú òyìnbó, òrèlú òyìnbó, kò lè kéré oko wálé, kò lè kéré oko wálé. Ẹni tá a gbé dání kò yẹ kó tún gbé ní pọ̀n. Ẹni tá a fà dání òun ò tún lè fani. Be careful làwọ̀ kó má bá kó bára rẹ̀. Yeah. All work and no play makes Jack a dull boy. Ìsinmi, ìsinmi, ìsinmi díẹ̀díẹ̀ lára ń fẹ́. Yeah. Ọ̀rẹ́ mi, dákun rọra ṣe. Because they don't want it. Ohun tí wọ́n bá sọ ẹ̀dá ni wọ́n fi bu ẹ̀ bó dọ̀la. Òrèlú òyìnbó, òrèlú òyìnbó, mo lórèlú òyìnbó, òrèlú òyìnbó, kò lè kéré oko wálé, kò lè Kéré oko wálé. Ẹni tá a gbé dání kò yẹ kó tún gbé ní pọ̀n. Ẹni tá a fà dání òun ò tún lè fani. Be careful làwọ̀ kó má bá kó bára rẹ̀. Yeah. All work and no play makes Jack a dull boy. Ìsinmi, ìsinmi.
Do you realize how long we've been waiting for you here?
I'm sorry, I'm sorry.
You're always sorry. I'm tired of this nonsense. I pay you to clean the house. I need you to clean the kitchens, the bathroom, the floors. What are you doing?
I'm sorry.
And make sure you clean this garage.
Okay.
Make sure you clean here.
Yes, sir.
If you leave before we get here, you're not going to get paid.
Okay, sir.
All right. Nonsense. I don't really understand.
Wait, how far now?
Ah, Baba.
How far?
I dey, how you dey?
Ah, ọmọ, mo lálẹ́ o. How far now?
I dey, how far?
Ah, ọmọ, we dey, we can't complain.
Ah, Ó ń ṣẹlẹ̀, mo ṣe ti fi lára yìí.
we can't complain. Ah, show your logo.
Ló dàbí àwọn deportee yìí.
Show your logo ló ń pè.
Na you sabi, how hustle?
Ah, ọmọ, hustle no prem o, hustle just dey there o. A máa ti ṣọmọ náà ni. Lest I forget, Korede. I get one gig this night o.
This night?
Ọlá àpò ti sọ fún mi pé tí bá ti rí any extra gig, máa jẹ́ kó máa mọ̀. But $10 per hour ló fẹ́ sọ.
Ah, ó wà okay.
Ó wà okay. Ọ̀la ní 6 a.m. láàárọ̀ kùtùkùtù.
I'm interested, máa jí débẹ̀. 5 a.m. mo ti débẹ̀.
Wàá ṣe jí débẹ̀, ṣé o tún broke ju àwa lọ lọ?
Àwo Ọlọ́run, tí n bá rí $5 an hour gan, máa gbà lọ́wọ́ tí mo wà.
Kí ló ṣẹlẹ̀?
Ibo láti máa meet?
Troy ni o.
Troy.
Bọ̀ o mọ̀, bus stop Troy ló ti máa bá wa o. O mọ̀ 6 a.m.
Troy bus stop.
early momo.
5 gan, 5 mo ti débẹ̀.
Ìwọ tún broke ìjà wa gan lọ. Any which way, you see me as I dey so, sórí continent tèmi wà yìí. Ah, èmi máa blow kọjá yìí o. Tó yẹ gbogbo mayor bá máa invite mi wá fún meeting.
Tọ́ba, ṣé a máa blow wọgbó lọ?
Láéláé kò lè happen.
Mo ti gbọ́.
Eléyìí táwa rí bọ́ọ̀sì báyìí, táwa máa fẹsẹ̀ rìn lọ báyìí. Àbí òní gbogbo.
Hello.
Hello, sister mi.
Kọ́lá Yafa.
Adúpẹ́ fọlọ́run, my sister, my sister. Olórí alálùbáríkà, any other sister is a counterfeit.
Kọ́ládé, kí ló ṣẹlẹ̀?
Kò tiẹ̀ sẹ́ni tó lè dàbí yín. Kí n tiẹ̀ tó láǹfààní àti pẹ̀lú mi ni my own sister o. Àti pé a ti forí ṣe fọ́run ṣe. Mo dẹ̀ mọ̀ pé kò sọmọ náà tó máa jẹ́ṣẹ́. Kò sẹ́ni tó lè ṣe jù yín lọ.
Kí ló ṣẹlẹ̀ o? Torí tó bá ti ń hail mi báyìí, owó ló máa ń bá dé o.
Ah, ó dà pé ẹja náà. Owó ni mo need. Ẹ dẹ̀ mọ̀ pé kí ṣòbíà tó dégbò, Olúgànbí là ń ké sí. ₦50,000 lówó tí mo need.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ fún yín normal normal as ọmọkùnrin tó ń náà ń gbìyànjú fúnra ẹ̀, tó ń sáré fúnra ẹ̀, tó ń hustle, tí ò dẹ̀ fẹ́ káwọn èèyàn rí òun tán. Ṣé mo ti bá dẹ̀ ń sáré káwọn èèyàn má rí mi tán bíi tiyín kọ́? Owó school mi ni mo fẹ́ san and mo ti san àwọn, ti san part payment, balance ₦50,000 ló kù. A dẹ̀ ti need láti san tipẹ́tipẹ́, but ó ká mi náà mọ́ tight corner. Ìyẹn ni mo ṣe ní kí n pè yín.
Ah, Kọ́ládé, owó tight fún mi díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ẹ wò, mi mọ bẹ ṣe fẹ́ bá mi wá o, mi mọ bẹ ṣe fẹ́ ṣe o, sister mi, because wọ́n ní aṣọ tó kángun ségun ni wọ́n ń pè ní jẹ̀pẹ̀, yín nìkan lẹ kángun sí mi. Tí ẹ bá dẹ̀ ṣe, kò sẹ́ni tó máa ṣe, àbí inú yín máa dùn kọ́kàn sọ fún yín pé wọ́n ti lé mi kúrò ní school?
Ah, kí ló mean? Irú sọkúsọ wo nìyẹn? Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ah, wo, okay, all right, all right. Fún mi time díẹ̀, jẹ́ kí n wo nǹkan tí màá ṣe sí.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á fìfẹ́ mi sí yín lọ́kàn ju bí mo ṣe lérò lọ. Ẹ ti bá mi ṣòwò yẹn o, ojú yín ò ní bò ó. As a matter of fact, mo ṣe wà, ojú mi ti fẹ́ bó. Mo ti kọ̀wé, mo ń kọ̀wé lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìwé mi dẹ̀ tún wà níbẹ̀ yẹn tó ń dúró dè mí.
Mo ní kó okay, fún mi títí dọ̀la, I will figure out something.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. So ilé tí mò ń kọ lọ́wọ́ yìí, wọ́n lè má jẹ́ kí n kọ́ tán ká tó ní ìwé tó wà níbí báyìí.
Okay, ó dàbọ̀, ibi iṣẹ́ mo wà, jẹ́ n padà sẹ́nu iṣẹ́.
Ọ̀rẹ́ ma.
All right, all right. Ah, fún drop out.
I won pọ̀ àgbà. Mo gbé wọn débẹ̀. Ilé for chameleon. Mo gbé wọn débẹ̀, ó kì í pa.
Babe, ká má parọ́, ká má jalè, òun pa irọ́ o.
Kí lẹ torí?
Ah, ìwọ tó ì tí dé school for the past 6 months, bí àwọn ṣe ń gba election bẹ́ẹ̀ ni o, bí àwọn ti ń ta tàbọ̀ tí ń wo kó ń bẹ̀, ó mọ̀, ó wá wà bí òun request fún school fees 50K kan. It's not good, it's unfair, kò dáa. 50K just like that, láì gbé láì fà, tó ò dẹ̀ lọ school, tájọ mọ̀ wípé ò lọ school.
Ló wá emphasize 50K, ló kàn pé bí ₦50 million.
Òun náà pọ̀ díẹ̀.
Mo léèyàn l'Amẹ́ríkà. Ṣọwọ́ ẹni tó ní kọ́lá láti gbà fẹ́ni tí ò ní.
Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ Bíbélì wá lè lọ láìṣe? Ẹ̀gbọ́n ẹ̀ lówó ò bá nà jọ, tó bá yàrá ta ló máa gbé?
Ọlọ́run ní jọ́ yarọ.
Àmì ó ti ń kán sáwọn lẹ́nu, jẹ́ kó kán sáyà tiwa náà. Ẹ jẹ́ kán tẹ owó fún wa. Àdúrà tá à ń gbà ní pé ọwọ́ tó fi ń tẹwó kí wíkìlò máa mú.
Òun fi ọ̀rọ̀ Ọlọ́run fi ṣe 419.
419 kọ́.
Ó fi ń lu jìbìtì.
Nǹkan tó ti wà lákọọ́lẹ̀ kò ní lọ láìṣẹ.
Kò sí problem bọ́ láàrin èmi àti ẹ̀ ṣá, kò dáa.
Ó tiẹ̀ bá mi sọ̀rọ̀ ilé ayé mi gangan pé kí n tiẹ̀ adjust bóyá class ni màá máa lọ o.
Ìwọ F9 la fi yẹn gbá, máa ó dá máa lọ class.
F9 náà nìyẹn náà. But tí kì í yẹn ò pọ̀, ó máa emphasize ẹ̀, ó ń dùn mí o.
Ah, ó pọ̀, kò dáa sẹ́, normal normal.
Ẹ̀hẹ́n, kò dáa bí? Ẹ jẹ́ ká jọ gbà pé kò dáa. Bí irú oorun tẹ́yìn náà tọrọ lọ́mọ ẹ̀ ṣáà ní pé mi ò tí graduate. Mi ì dẹ̀ níṣẹ́ kankan lápá. Mi ì dẹ̀ lówó lákàùntì.
Òun ṣeré ní babe kai. Òun ṣeré.
Máa play make you stop am.
Òun ṣeré kai.
Mi ì lówó, má dẹ̀ pé wọ́n padà sí pé kán má tẹ̀wó.
Babe kai, òun ṣeré ní kai. Òun ṣeré.
Ọ̀nà fọkàn sówó.
Kai jàre.
Ìwọ fọkàn sówó, èmi fọkàn sólè. Bọ̀ ká má parọ́ sí sáà mi ni mò ń jà lórí.
Kò dáa.
Tí èsì nǹkan tí mo lè wò, gbogbo ẹ̀ mo ti fẹ́ wò tán. Ṣé ti wo eléyìí náà, New Life? Mo ti wo. Ah, Kóredé Alpha. Uncle Gabriel, èmi máa lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Nípa girlfriend yín yìí dẹ̀ ni. Ah! Tẹ bá ń gbọ́ workaholic, òun rèé, olójú òkè sẹ́gbẹ̀ẹ́ yín. Ó lè fi iṣẹ́ rúra ẹ̀, òun nìkan three to four jobs. Kí ló wá dé? Ṣógun láyé ni. Àwọn tó lè send owó sí ní Nàìjíríà yìí náà, Ọlọ́run má jẹ́ kí anything ṣe, wọ́n máa move on. Ẹ̀mí iṣẹ́ wo, ó gùn jẹ̀mí èèyàn lọ, mo ti sọ tèmi o. Torí kò ń gbọ́ mi.
Well, true, I totally agree. But honestly, Joko, ìyẹn tó sọ ó ti tó, kí ló dé? Kí ló ń ṣe ẹ́? At least jẹ́ kí Kóredé wọlé kó relax. Kó tó máa bombard àwọn méjèèjì pẹ̀lú useless and stupid talk. Kí ló kọ̀ ẹ́?
Ẹ pẹ̀lẹ́.
Kí ló kọ́ ẹ̀? Wọ́n ìbá máa yẹrẹ tí.
Hey, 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 grandmother Kórèdé, calm down.
Wà kó ẹ ká jẹun.
Ìwọ bá kúrẹ̀ kó wá jẹun.
Ṣé mo lọ ìyẹn tó o bá ti pè é sí náà ló máa fẹnu sí? Kí ló dé? Àbí gẹ́ẹ̀ ní stupid ni? Àbí òkè gbọ́ràn, òkè gbọ́ràn.
Tẹ̀lé mi, excuse me.
Máa lọ. Nonsense.
Tẹ̀lé mi, excuse me.
Excuse me, kí ló fẹ́ discuss, kí ló fẹ́ ṣe? Ṣèbọ́ kàn fẹ́ sọ̀rọ̀ mi. Whatever.
Let's go.
You talk too much.
Let's go.
Ahmed.
Ọ̀rẹ́ yìí, drama queen. Kóredé, Kóredé. Ẹ ká sọ tòótọ́ fúnra wa o. Àwọn táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ, it's true. O ò ní time kankan fún mi. Iṣẹ́ yìí ni all day, 7 days a week. Wọ́n ò time tó ń bọ̀ ẹ̀. Wàá lọ school, wàá tún máa ṣiṣẹ́. You don't have any time to even rest. Gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe yìí, tó ń mú un lé owó, ń lé owó. You don't even have anything you're saving. You're sending it back to Nigeria. Oh, no dear. Take it slow with yourself.
Babe, I can't take anything easy. Eh? Ìwọ náà mọ̀ bó ṣe ń lọ. I have to work twice as hard. Mo ní responsibilities.
Responsibilities. Bí nǹkan kan bá ṣe é lénìí, responsibilities yẹn, ó máa sort ara ẹ̀ out.
Àwẹ̀.
Take it easy.
You better be careful.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi,
Ibẹ̀ máa fẹ́ jẹ́ sí àbí?
dákun rọra ṣe.
Pẹ̀lẹ́.
Because they don't want it. Ohun tí wọ́n bá sọ ẹ̀dá ni wọ́n fi bu ẹ̀ bó dọ̀la. Òrèlú òyìnbó. Òrèlú òyìnbó. Mo lórèlú òyìnbó.
Hello, Daddy.
Kóredé, Kóredé, báwo ni? A wà níbi tá a ti ń ṣe fàájì ni. Èmi pẹ̀lú àwọn bàbá ẹ̀ kan la wà níbí báyìí. Ṣé wà dáadáa ṣá? Pẹ̀lẹ́. Ọmọ múgbá alé múgbá alé kùsà lé. Ọmọ amúgbá kuru mẹ́ja àyàn òkò. Ọmọ òmùgbàrọjà fetí kó láwálé. Pẹ̀lẹ́. Gbé sí fídíò, gbé sí fídíò káwọn bàbá ẹ̀ rí ẹ.
Sir? Video call. Okay, okay, okay. Ẹ pè mí. Hello, Daddy.
Ẹ̀hẹ́n, ó sì gbé sí fídíò. Gbà. Bàbá Tọ́lá ní nìyẹn.
Oh, okay.
Kóredé.
Ẹ káàsán, sir.
Abẹ́ẹ̀ rí nǹkan. Kóredé sì ti dàbí èbó.
Ìgbà mélòó, ìṣẹ́jú mélòó?
Yóò dà fún ọ.
Yes, sir. Àmín, sir.
Oríire ò ní, oríire ọkànkè. Má bínú dákun, nǹkan ti wà lára ni. Oríire ọkànkè. O ò ní ṣubú dànù.
Àmín, àmín.
Sórí bó ṣe ń tọ́jú bàbá rẹ̀, ọmọ tọ́jú ìwọ náà. Wọn wá ní gbòkú rẹ̀ látòkè òkun, wọn ní gbé wá sílé. Ó kéré oko wálé ni. Kóredé, ṣe jẹ́jẹ́ o. Má bẹ́ẹ̀ bó já o. Àgàgà àwọn tálọ́lá gidi o. Má bẹ́ẹ̀ bó já o. Abẹ́ẹ̀ rí gbogbo ẹ̀ sì ṣe rùmúrùmú.
Bàbá Àṣàbí náà fẹ́ wojú ẹ.
Oh, okay.
Abẹ́ẹ̀ rí.
Ee, Kóredé ọmọ mi, pẹ̀lẹ́ my dear, Kóredé tiwa.
Okay, ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́, Daddy.
Orúkọ àrò ẹ̀, wàá kéré àjò wálé lágbára Ọlọ́run. Láṣẹ Pẹ̀lẹ́ my dear, kó máa ṣe jẹ́jẹ́ o.
Mo fẹ́ dà geere.
Ẹ? Mọ́tò. Daddy, ẹ wo, màá pè yín padà.
Hold on fún bàbá ẹ̀.
Màá pè yín padà, àwọn tí mo bá ṣiṣẹ́.
Ó ti kọ́ tiẹ̀.
Yes.
Why are you not done?
I'm doing it.
Doing what? You're supposed to be done like 10 minutes ago.
Hold on, I'm doing it.
What is wrong with you?
I'm
And where is your scarf?
Eh, scarf. I was hot, so I took it off.
Hot by this time? Like, what is going on?
I'm working. I'll be done soon.
Okay. Get it done.
Uh-huh.
Can't do this. Did you say something there?
Eh? No. Me, nothing. Nothing at all. I didn't say anything. Nothing.
Mi mọ bí èèyàn ṣe ń sọ̀rọ̀ tẹnu òní bò lẹ́nu jọ̀wọ́ tí Kóredé kò nílẹ̀ tó dé lọ Mọ́tò tó wà lára rẹ̀ òní òní mọ́tò wọn.
Ìṣẹ́jú mélòó?
Àwọn ló ní.
Morogo.
Sórí àti ra nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́hùn yẹn fáwọn èèyàn kò ń ṣe tó le rárá.
Ọ̀sẹ̀ 2 tán bá ti dé ìlú òyìnbó, wọ́n máa ń yí padà.
Kò ń ṣe tó le. Gbogbo ẹ̀ náà wọ́n máyé dẹrùn. Wọ́n máyé dẹrùn.
Nílùú èbó.
Nílùú òyìnbó. Wọ́n máyé dẹrùn.
Ọlọ́mọ bá wa tún lùi náà ṣe o.
Ọlọ́run ó tiẹ̀ tún ṣe.
Àṣẹ, àmọ́ dákun dákun, sẹ́ẹ̀rí bí wọ́n bá ti ń wo olókùn ibẹ̀ náà ti ń wa rẹ ni o. Bóò ló ṣe bá ń bá Kóredé sọ̀rọ̀ kọ́ wá mú Tọ́lá ní. Èmi náà di bàbá.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àbúrò ẹni tó sọ pé òun lẹ̀gbẹ́ ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Wọ́n ní ọjà káyà.
Ohun tá ò mọ̀ ó ṣàgbà ẹni. Easy ìlú òyìnbó, ìlú òyìnbó, easy ìlú òyìnbó, ìlú òyìnbó, easy ìlú òyìnbó, ìlú òyìnbó.
Ah, Kóredé. Ah, ilé ìta rojú ẹ̀ lélẹ̀ nù. No work.
Oh, no, mi ní iṣẹ́ ní day. Night gig ni mo ní lẹ́yìn.
Ah.
Gẹ́gẹ́ workaholic rẹ̀.
Ọ̀gá.
Alba, ṣé owó lè tẹ̀ $235.46.
No, okay. All right. So mo máa Zelle 200 sí ẹ nísìnyí, right? Tó bá dẹ̀ di Friday, máa fún ẹ ní $35 tó ṣẹ́kù.
Irọ́ o, 35 bìtì bò. 46 cent orí ẹ̀wà nǹkan. O máa balance mi ní $35.46. Owó aláàárọ̀ gbọ́dọ̀ pé.
46 cents. Less than Less than $1.
Before nǹkan. Ah, ọkàn yìí o, 46 cents, $35.46.
Well, mo ti send ẹ ní 200 yẹn, confirm.
Yeah, okay, confirmed.
Ẹ dúró. Ó dàbí pé turn mi ni láti kó àjọ by month end, right?
Month ending?
Ẹ̀hẹ́ náà.
No, Sonia ni.
Oh, okay.
Ọ̀rẹ́ mi, money maker, money machine fúnra ẹ̀, guru money.
Ṣé nǹkan ṣe?
Ó mọ pa nípa calculation. Jésù Olúwa wa. Ọlọ́run ló ní àdáwọ́ àjọsọwọ́ ẹ̀. Owó ò bá ti rìn lọ, àbí kó wọ gbó, ọwọ́ Kóredé ló wà. Ah, Jésù ń ṣe. Ah,
Jọ, ṣé mo pé ẹnu ẹ̀ sínú ọ̀rọ̀ tí mo sọ ni?
Ọ̀rẹ́ Kò fẹ́ pé tẹ́lẹ̀ gan.
Orí ẹ̀ ò pé.
Okay, ẹ dẹ̀ máa lọ sókè náà. Please go upstairs.
Lọ́kọ̀ bá dókè máa pa gẹ́ọ̀ yìí nìyẹn.
I am trying to read now.
Tó bá ti lọ máa tẹ̀lé.
Mo lè sọ̀rọ̀ òun rẹ́rìn.
Babe, I love you like that.
No, what's
You are an animal.
Okay.
You are just
We are both animals. We are both Ó yá, jà.
Dídé yá máa lọ. Fi wọ́n lẹ̀ kán kàwé.
Ó yá.
Dìde. Ó kú níwèé ká.
Ṣé wọ́n mọ calculation?
Níwèé ká.
Yeah, lọ, I will follow you. Gege gege. You know I will follow you. Ìdílógún yìí.
Máa pa. I feel inspired.
Pèrè tí ọkọ̀ bá ti pa mí òun ni o.
Ẹ dákun, ọtí mo tún gbé wá lálẹ́ yìí, ṣe mọ̀ pé last time tẹ wá, ẹ sanwó oògùn kan, okòwò oògùn kan tẹ jẹ mí, ọ̀gá sì ti wà lára jù wọn. Mo fọlọ́run bẹ̀ yín, wọn ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín o. Mo fọlọ́run bẹ̀ yẹn, sanwó mi o.
Ṣá a máa gbowó ẹ̀ sá lọ ni? A mọ̀ pa jẹ́ lówó, àwa tá a jẹ́ lówó la tún wá bí lè ní ládẹ̀ ọ̀dà fún gbogbo eléyìí. A fún ẹ lówó ẹ̀ náà, àbí lájọ tí wọ́n wá bí a jẹ́ lówó kò ju ẹ̀kan yẹn náà lọ tá a jẹ́ lówó.
Ẹ̀ẹ̀kan tẹ́ ẹ jẹ́ yẹn kan.
Bára ẹ̀ dà sọ́hùn járe.
Mo fọlọ́run bẹ̀ ẹ sanwó mi o. Ọlọ́run ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín o. Mo fọlọ́run bẹ̀ yín o.
Rádaràda.
Ẹ̀yin ọ̀rẹ́, èmi ò ráyè jókòó ra tabára yọ̀ yìí mọ́.
Kí ló dé?
Kí ni kókó ìjókòó wa ń bí? Òun nìyẹn, ó ń sinwó ìgò kan àná. À á jókòó síbi for the next 3 hours lórí one one bottle of beer. Àwọn ọmọ kékeré tó wà ń bẹ̀ yẹn, wọ́n ń ṣe fàájì, wọ́n jẹja, wọ́n jàsun, wọ́n jẹ pepper soup, wọ́n mu ohun tó wù wọ́n. Kí ni kókó ìjókòó ta jókòó? Ọ̀gbẹ́ni, ná nínú owó ọmọ ẹ, owó tọmọ ẹ fún ẹ, ná fún wa ń bẹ̀. Èmi ò ráyè eléyìí mọ́ o.
Mo fẹ́ kó o délẹ̀ ni sórí lẹ́yìn ìjókòó eléyìí tó go bá ń jẹ́ tẹ́lẹ̀dùmarè, mi rò pé máa wá bíbá ẹ̀ mọ́, because ẹni tó bá lójú lójú ń tì náà. Ìgò kọ̀ọ̀kan everyday má dẹ̀ sọ pé ẹ jẹ́ ká jókòó sílé wa, ká ṣe fàájì wa nílé. Á ní dandan ká ṣáà máa bọ̀ wá bí, ká máa bọ̀ wá bí. Bí ìgbà tá kan fira wá ṣẹlẹ́yà ni. Ìwọ wo pepper soup ẹlẹ́ja nìyẹn, ṣe ti rí cowtail orí màálù náà gbé kalẹ̀ ń bẹ̀, kò sí nǹkan gidi lórí tébù ti tiwa. Ṣé eléyìí nìkan la máa jókòó di àbámúlẹ̀? Ó tún gbóná, ó tún gbóná. Èmi ò rò pé ìmọ̀ àwọn bíbá gan o. Ọ̀rẹ́, èmi ń sọ títẹ̀ mi ń sọ títí ẹ o. Lẹ́yìn ìjókòó alẹ́ yìí, kọ́lọ́ mọ́ sèré wa nípìnyà.
Wo, tó bá dẹ̀ jẹ́ pé òun yọ́lé kọ́ síbi kan ní, jẹ́ ká mọ̀, I understand pẹ̀lú ẹ.
Ẹ disappoint mi o, ẹ disappoint me. Ṣé bá a jọ ṣe kékeré ni, a jọ ṣe wí dàgbà ni now? Ṣé àtún àmọ́nú ara wa mọ́ ni? Ó fi hàn pé nǹkan tẹ̀ ń sọ sí ni pé mò ń fi nǹkan pamọ́ fún yín. Ó mà ṣe o. Ṣe rí ìbá tí ọmọ mi ń send sí mi, ó ní mo ní ká mọjọ máa fi ṣe fàájì, kó lè máa kán sí ẹ̀yin náà lẹ́nu àti síkùn yín. Nígbà tó yẹ pé àjọ pa ọ́ pọ̀ tó ọmọ yìí dàgbà ni, ṣé bá àjọ fẹ́ ìyá ẹ̀ ni, ṣé bá àjọ tọ́ ni? Ẹ wá rò pé bóyá mo ṣe iṣẹ́ táwọn náà ń ṣe lọ́hùn-ún kò ń ṣiṣẹ́ kékeré. Wàhálà dẹ̀ wà lọ́hùn-ún tóun náà ń ṣe, ẹ mọ̀, ẹni tó bá lọ́dún òyìnbó.
Ó ní kankan ló ṣe wàhálà lọ́wọ́. Kò sẹ́ni tí wọ́n mọ̀ pé gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ lu òyìnbó, inú òtútù náà ti ṣiṣẹ́. Aláàárọ̀ àwọn ọmọ tó kù máa ń ṣe dáadáa fáwọn òbí wọn.
Tó bá jẹ́ yẹn ló fẹ́ sọ, ìyá oníyanjú lẹ́gbẹ̀ẹ́ ilé family house wa, ọmọ ẹ̀ tó wà ní ìlú òyìnbó, àbí ìlú òyìnbó kan náà kan ṣe ìlú náà kan ní. Mọ́tò bíi márùn-ún ló park sínú ọgbà fún ìyá àti bàbá ẹ̀. Wọ́n fi ọlá ń ṣọlá ńlé wọn ni. Mansion house lọ́kọ́ fún wọn tó ń lò. Ṣé bí ìlú òyìnbó kan ṣo tó ń lọ náà lọmọ tiẹ̀ lọ yìí tó wá ń kó fún ẹ̀ tó kó pamọ́ rẹ̀ wá?
Ọlọ́run ọba o, ó ń dùn mí pé believe me o. Ọlọ́run, ó ń dùn mí pé believe me. N tí ọmọ mi ń send sí mi, òun náà ni mo sọ pé kájọ máa fi ṣe fàájì. Tó bá kán sí mú, kó kán sẹ́nu, kó dẹ̀ kán síkùn ni. Ṣé bí gbogbo wa lájọ tọ́mọ yìí dàgbà? Ẹ wò ó, kò sí nǹkan téèyàn fẹ́ fi pamọ́ bẹ́ẹ̀. $100 ní Kóredé fi ránṣẹ́ sí mi. Bẹ́ẹ̀ ni.
$100.
Mo fi ilẹ̀ ọ̀rẹ́, mo fi búra. $100, mo gbowó ó pọ̀ tán lọ́wọ́ ẹ̀ ní $100 náà tó bá dẹ̀ máa fún mi. Kò ń ṣe ojoojúmọ́, bóyá ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 3.
Dájúdájú Kóredé láwọn sí bàbá ẹ̀. Kóredé ń kówó fọkùnrin ni. Ṣé bí níjọ́ wo ló fi fídíò hàn wá tí Kóredé ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò bọ̀gìnì? Mọ́tò tó ra nǹkan sówó kékeré náà. Àwa máa fẹ́ $100.
Mi ò lè parọ́.
Kódà ó tún ní jàpá sí i, àwọn nìkan kọ́.
Kóredé ń sìn jàpá, ó ń sìn jàpá, ó ń sìn jàpá. Àná ó burú, ó burú.
Ẹ ní bínú sí mi ni o, ẹ ní bínú sí mi.
Ọ̀dà. Alátiṣe ló mà ti ṣe ara rẹ̀ o, alátiṣe ló mà ti ṣe ara rẹ̀ o. Wọ́n sì sọ wípé àìlásọ lọ́rùn pàká ọ̀tá pérò fún gbogbo ọmọ rí wo.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí bí Àjàní ò bá ní sọ pé tèmi pọ̀, mo fọlọ́ búra, mo lè ràn lọ́wọ́. Àmọ́ kí n tó ràn lọ́wọ́, ọ gbọ́dọ̀ wà látọkàn tiẹ̀ náà.
Ó fẹ́ ràn mí lọ́wọ́.
Èmi ṣe tán àti ràn ọ́ lọ́wọ́ tó bá tọkàn rẹ wá.
Ó ti jẹ́ ràn lọ́wọ́ ni.
Ṣé kí wọ́n wá fún wa lẹ́? Ẹ bá máa ẹ fún wa lẹ́ja. Jẹ́ ká kẹjà wa ẹja kíkà.
Ẹja kí ló tún fẹ́ béèrè? Mo ní tó wà lọ́wọ́ mi ni mo fi rà báyìí. O tún fẹ́ béèrè ẹja.
Sáà ní jẹja.
Ẹ̀yin girls, mo ti dé o, mo dẹ̀ dé confam dẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin girls yìí correct, ẹ confam gan. Ìwọ tẹ gba ilé yìí náà, àmánì lélẹ̀ tó bá sí sára lásán, ìwọ gbà lọ́wọ́ mi náà. Kí ló ń ṣe?
I no want.
Kí ló dé?
I no want.
Ó yá, Black Lion, gba Black Lion tó bá gbé sára báyìí. Kí ló?
Flo, èmi gan wówó ni. If you give me money, I go collect.
Kí ló dé? Ṣó wàá kárí ẹ? Flo, kí ló ń ṣẹlẹ̀ Korea?
Korea, kí ló ń kọ? Kí ló ń kọ? Pàdí mi, gbà gbà, ìwọ tẹ̀ gba ilé. Ó sure fún ẹ, mo lè mọ̀ pé you know say you be my personal person. You confirm wella gbà. And again, wo for that your ẹṣin.
No, not today, not today.
Ah, no, no.
She say she no want.
Gba ilé for your car.
Kí ni?
Not today.
Kí ló dé? O ní mọ́tò náà. Korea gba, my person get motor.
She say she no
Ah, kí ló dé? I will give you discount. I will give you discount. You be my personal person now.
Wait o, Flo, abeg make I ask you. Why you dey always call her Korea? You been dey her name?
Leave am.
Her name na Korede.
We don come way back now.
Which way back?
Ẹ̀jẹ̀ mi ní bóyá wà bẹ́ẹ̀, Flo.
Flo! I fit trade in my own phone.
For wetin? Jẹ́ n wo fóònù, jẹ́ n wo, jẹ́ n wo. Fóònù yìí scratch díẹ̀ o, ní scratch díẹ̀, jẹ́ n wo. Ah, ó crack náà, kí ló dé? Ọmọ kan tó máa ṣẹlẹ̀, máa fún ẹ ní 200 fún ilé. Ó ti scratch na old phone na, o lè fi wé, o fẹ́ fi gba iPhone 13.
Ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀.
Ìwọ náà wo, o ní kó ti scratch na, ó palasa lélẹ̀.
Ṣé àwọn wèrè? Ṣé ò sí? Ṣé yóò ká pa òbí gan?
Ah, kí ló dé? Kò tó jà náà.
So tí bá tí tó bá fún mi 13 yẹn, màá lè communicate Ọlọ́run directly.
Kí ló ń ṣe ẹ́?
Kí ló ń ṣe lórí fóònù tèmi? Ṣé mo yẹn tí mo rà ṣá?
Ṣé fóònù yìí
Korea.
Imagine.
Ṣé
Bá àwọn ará rí ẹ sọ̀rọ̀ náà, kí ló ń ṣẹlẹ̀ náà?
Wo tí bá fún ẹ ní one, wo bá gbàgbé ọwọ́ sí etí ẹ ní.
Wá wá wá, ìwọ náà fẹ́.
Mo ló ń lọ. Àwọn ará rí ẹ máa.
Kò ṣe nǹkan kan, kò sí nǹkan tó. In fact,
Wetin dey worry this girl?
Why you no tell me say
That's why mo fẹ́ máa gbẹ́rù wá sí ìbáyé o. Sọ̀rọ̀ ọmọ yìí o. Ebi na lélẹ́yìn náà. This one no carry na on top wetin now.
No shout for our house o. Flo, come dey go, e don do.
Wo tó bá ń ṣọpẹ́ lọ, tó bá ń ṣọpẹ́ lọ pẹ́ Korea ni. Tí mo kí ló.
Korede, Korede no be Korea.
Ah, I can't believe this. I can't believe this. Ah!
Babe, kí ló ṣẹlẹ̀?
Can you imagine? Imagine my daddy nǹkan tó sọ. Eh? Kémi send $1,000 sáwọn. No, not even that. Kémi máa send $1,000 sáwọn every week. Ah! No, like, kí daddy mi rò, what's my daddy thinking? Eh? Kí daddy máa compare, kó máa sọ wípé ẹ ṣe bí $100 is like ₦100 ní Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Daddy tó pé máa send, I send him money every other day. Kí ni mo gbé léyìí?
Wọ́n láti take it easy. You just need to explain to daddy. Wàá explain fún un bóyá máa ń struggle ní báyìí. Ìlú onílùú ló wà yìí. O ní láti explain fún wọn pé daddy, bó ṣe ń lọ léyìí o, bó ṣe ń lọ léyìí ni. Then when you are able to get your own rhythm, then you can actually take care of him.
Baby, you don't understand. Mi kàn fẹ́ máa disturb wọn kí n máa explain fún wọn pé iṣẹ́ tí mo ṣe leléyìí o, kíní kan kíní kan. Ẹ mọ̀ pé bí iṣẹ́ ẹrú, bí nǹkan téèyàn ṣe, bí iṣẹ́ ìdọ̀tí and all that, mi fẹ́ máa sọ fún wọn. And I try my best to say I hustle hard, I do my best. Mo ní school tí mo ń lọ, mo ní iṣẹ́ two or three jobs. I do all this so that at least I have extra or even more to be able to send to him láti tọ́jú wọn. Àwọn nìkan ni mo ní, but I don't want to be explaining to my dad pé à kí n tó lè rí $50 gan, mo ìyà tí mo ti jẹ, sweat tí mo ti ṣe kí n tó rí $50 yẹn, because I don't want him to be worrying. Mi ò fẹ́ kí daddy mi worry ni.
Well, it looked to me pé o ń try láti protect family ẹ at the cost of your own peace of mind. Your family is meant to be your support system, ibi ìsádi ẹ àti ibi ààbò ẹ. But instead, family ẹ dàbí kànkàn, ìwọ dàbí abọ́. Abọ́ tó bá ti kán sínú ẹ̀, tó bá ti rejọ, àwọn family dàbí kànkàn tó máa wá kó sínú ẹ̀, tó máa mú mi ẹ̀gbẹ́. And this is the circle. Ó máa máa ṣẹlẹ̀ on and on for the rest of your life ni. Instead tí wàá fi grow into a tank of water, tí ó yẹ pé tí nǹkan bá já sínú ẹ̀ gan, òun ló máa mú mi tá mú mi yó. Ó máa jẹ́ bowl for the rest of your life. No peace of mind, no success, no production, no nothing, no progress. Ó kàn máa wà bẹ́ẹ̀ ṣá. So my advice to you, má jẹ́ kí ọ̀rẹ́ dàbí akàn tá a bá jù sínú apẹ̀rẹ̀, ó lè jáde fúnra rẹ̀ easily. As soon as tó bá ti kó mẹ́rin márùn-ún papọ̀ pẹ̀lú ẹ̀ sínú apẹ̀rẹ̀, tí kan fẹ́ jáde nínú wọn, kò ní jì fún wọn láti jáde. Tí nǹkan bá fẹ́ jáde nínú wọn, àwọn tó kù á fà bọ́lẹ̀ ni. Èyí tó bá lóun lágídí nínú wọn, tó bá fẹ́ jáde nínú wọn, wọ́n máa gang up ni, wọ́n á kàn lẹ́sẹ̀. Bó dẹ̀ ṣe máa continue láti máa struggle nìyẹn, pulling one another down without no success.
Without no achievement.
Òòṣà, ọ̀rẹ́ mi tí mo sọ fún ọ pé yà ń jẹ, kò í sì sẹ́ni tó yẹ kí yà ó jẹ, torí bó ṣe wò yìí, ó lè yọ ojú rẹ̀ kó fi tọrọ. Àmọ́ ọmọ tó bí kò gbádùn ọmọ tó bí, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún ọ. Ìdí nù tí mo ṣe ní kó gangan wá fẹnu ara ẹ̀ ṣàlàyé fún ọ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Wọ́n lọ́mọ yín ò ṣètọ́jú yín.
Ó ń fowó kéékèèké ránṣẹ́ ni, ìlú òyìnbó sì ló wà.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ìbá tó ń fún mi náà ló ń fún mi, àwọn ọ̀rẹ́ mi dẹ̀ rí sí náà sọ pé ah, mo ti dákẹ́ jù, tó gbé wa débí náà nìyẹn.
Àwọn máa ṣe é lójú ìtọ́ni làákàyè nù wọn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan máa ń gbé dání pọ̀, àmọ́ yóò tọ́jú yín.
Ẹ ṣé.
Ńgbà tí dọ́dọ̀ tèmi, ẹ jẹun ọmọ. Gbogbo ntẹ́ bá fẹ́ ní ọmọ sí. Mo ṣe àgádágodo kan fún yín. Ẹ wà bá pín. Ẹ sọ sínú àgádágodo pé ìwọ ọmọ mi tó ń jẹ́ báyìí báyìí o. Gbogbo tí n bá ti bọ́ sọ ni kó máa gbọ́, gbọ́dọ̀ yíwùn mi padà. Kò gbọ́dọ̀ gbọ́ tẹlòmíì mọ́, tí yín ni kó máa gbọ́.
Tí mo fẹ́ náà nìyẹn. Tí táwọn ọ̀rẹ́ mi ní kí n fẹ́ náà nìyẹn, òun náà ni mo fẹ́.
Ẹ wá ṣànpa bẹ́ẹ̀ bá ti sọ sí. Ẹ wá rí sọ sókun. Bẹ́ẹ̀ bá lè wọkọ̀ lọ àárín agbami òkun, ẹ sọ bẹ́ẹ̀.
Kò mẹ́ni kankan rí láwórí.
Ẹ ṣé. Ó dà pé tí mi bá láǹfààní àti dé òkun kọ́.
Ọmọ náà bẹ̀ àbí ọ̀lẹ́sẹ̀?
Mo lẹ́sẹ̀, mo dẹ̀ mọ̀ náà bẹ̀.
Kò sójú tó fi rìn débẹ̀.
Ṣé bí mi lẹ̀ ń wò, ẹ̀yin lẹ̀ ń wò mí?
Ẹ ń bọ̀ ní bọ́ọ̀bá lè lókun kọ́. Ṣé ìwọ ò mọ̀ pé ntọ́ fẹ́ ṣe òun kọ̀ rọrùn ni? Àgádágodo wọn ò gbọdọ̀ sí. Àní kọ́ wádìí tó jìnnà réré tó lè sọ sí tí òfin ní sí mọ́.
Ẹ má bínú, mo kàn ń wá tó rọrùn náà ni.
Ntọ́ rọrùn ni kéèyàn ó máa fi tipá gbowó lọ́wọ́ èèyàn. Iṣẹ́ kí ló ń ṣe gan?
Kápẹ́ńtà ni.
Àwọn tí ń kan nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ọba ti mú wá ti pẹ́ ẹ̀ kí n ṣiṣẹ́ òun pósí fún. Yóò ta rẹ́rẹ́ nù pósí.
Ṣé pé kí n máa ta pósí?
Òkú ọmọ kú, wọn mọ̀ gbèsè pósí wá fún ọ. Olólórí.
Abájọ ọ̀rẹ́ mi kan tá a jọ jẹ́ kápẹ́ńtà, pósí lòun kàn ta.
Ṣé àwọn aráàlú ọba ni wọ́n mọ̀ ọ́ kú ni àbíbò ni?
Kò síbi tí èèyàn ti lè kú, kódà bó jẹ́ ní tó súnmọ́. Àmọ́ gbọ́dọ̀ gbowó pósí òun.
Orí tèmi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀.
Ọ̀rẹ́ mi yẹn, òun tiẹ̀ specialize lórí pósí ọmọdé, pósí ọmọdé ló máa ń tà.
Táwọn ọmọ kéékèèké.
Ẹ jẹ́ àfọwọ́ pósí ilẹ̀ bàbá.
Bọ́ bá sì rí pọ̀ lè lo okun, gbẹ́lẹ̀ tó bá jìn, kó rí mọ́ bẹ́ẹ̀, kó pajú rẹ̀ dé síbẹ̀, ló bá tán.
Ìyẹn náà dáa.
Àmọ́ yóò ná lówó. Bẹ́ẹ̀ ni.
Bí èló ni yóò wá máa ná mi?
30,000.
30,000.
Ọ̀pọ̀.
O ṣeun o sà.
Ọlọ́ọ̀rẹ́ mi tó jẹ́rìí, 50,000 ní ìbá gbà lọ́wọ́ rẹ̀. Sọ́ọ̀mọ̀ pé tí mo fẹ́ ṣe fún ọ gbére ni.
Ó dáa, kò burú.
Ṣòkòtò wèrè nu. Sówó ń bẹ ńlẹ̀.
Ẹ máa kó wá lọ́la.
Lọ́la.
Lágbára Ọlọ́run.
Ọgbàṣẹ́ rẹ lọ́la.
Ẹ ṣeun.
Wọ́n bá ti tètè kó dé.
Ẹ ṣeun.
Àwọn òòṣà dákun, iṣẹ́ ti bí oníṣẹ́ṣẹ́ fún tó sọ fún bò ní.
Ṣẹ́ṣẹ́ fún. Ṣé ọ lè rí irun abíyá ọ̀rẹ́ rẹ̀?
Irun abíyá ọ̀rẹ́ mi.
Tó súnmọ́ ọ.
Àwẹ̀, you better be careful.
Nǹkan kan yá ọ ní, kì í ṣe pé apá kan ní ọ̀rọ̀ tó bá ti yá ọ tá a ti lóyún, kì í ṣe pé yóò kú.
Dákun rọra.
Bàbá, mo fẹ́ máa lọ.
Shafi, why? I freaking introduced Mike to you as my boyfriend. Why did you go on a date with him?
It was just a harmless date with the boyfriend that you freaking introduced. I didn't ask him to take me out.
He was the one who wanted to take me shopping.
Are you blind? Shafi.
Oh, it's you.
Of course it's me. How you doing?
I'm surprised you even remember my name with the way you were giving me attitude the other night.
No, but seriously, he gave you the key to his house.
Yeah.
Shafi, this is serious. Oh. E be like say Jackson don dey follow you.
Jackson has fallen hook, line, and sinker.
E no shock you, me? Eh? E shock me o. Wait oh, wait, wait, wait. So na Shafi dey act inside house like housewife.
Your boyfriend is here. I gave him the address that you'll be here.
Hi, ladies.
Ade, what do you want? Why are you stalking me?
Hey, ṣe di balabala.
Do you want to take me out to dinner? I would love to go to dinner with you.
So what's the meaning of all this nonsense now, Shafi? All you think of collecting money from another man, talk more of even going on a date with him. Ṣé o fẹ́ pa mí ni? I want to marry her. I want her to be the mother of my kids.
They swear give you. Shuffle you back.
See you.
So if Shafi comes back to you now and say, "I'm so sorry, I don't know what happened," with her eye like this, you open your chest and hug her back.
Because they don't want it. Ohun tí wọ́n bá sọ ẹ̀dá ni wọ́n fi bu ẹ̀ bó dọ̀la. Òrèlú òyìnbó. Òrèlú òyìnbó. Mo lóòrèlú òyìnbó.
Hello, Kọ́ládé.
Hello, àǹtí mi.
Alpha. No, wa okay. Báwo ni school?
Àdúpẹ́.
Yeah. Tó ṣáà ń kàwé.
And àǹtí mi, owó tí mo sọ fún yẹn ni mo ní kí n béèrè.
You know what? Jẹ́ mo lówó díẹ̀ kan lọ́wọ́, màá send ẹ̀ sí ẹ nísìn. You know what? Tiẹ̀ hold on, hold on. Jẹ́ kí n lo app tí mo ní lórí fóònù mi. Màá send ẹ̀ nísìn. Hold on. Hello, Kọ́ládé. Ó yẹ kó ti wọlé báyìí, yẹ̀ wò.
Mo ti rí mà.
Ó ti rí.
Ẹ ṣé.
Ó lè wà less but torí app ni mo lò. Wọ́n ṣàṣì manage yẹn.
Ojú ẹni tí mo dúpẹ́ wà.
Mo máa bá ẹ sọ̀rọ̀ later. Ibi iṣẹ́ mo wà. All right. Ó dàbọ̀.
Ah, mo sáré da eléyìí lura. Wow, ó tutù. Kọ́ládé.
Opekete, Kalala go to, she go dance. Ah, ah. Why all this? Why are you doing this?
Why? What am I doing?
You begin to hurt me. You are hurting me.
I'm hurting you.
Of course. Ó yẹ kó ti tẹ́ everything sí AC. Kí wàhálà yẹn ti pọ̀ káàkiri káàkiri. Kémi kàn dé wá kí n kàn máa tutù lọ́ní mẹ́rin.
Kọ́ládé o,
Ìwọ àtàwọn jokes ẹ̀ wẹ́, ara nǹkan tí máa fi ń gbádùn ẹ̀ náà nìyẹn. Kí là ń tẹ, kí ni wàá ní sùúrù náà? Owó ló fi ra gbogbo kíní, jẹ́ ká gbé sára kí lè iṣẹ́ lè mọ̀, á fi iṣẹ́ àwọra dáadáa.
Mo gbọ́dọ̀ ní láti rush. Ah, glory mi tap water ni, e dey rush well well, e dey rush. Ah, èmi ò ń ṣe gbogbo eré báyìí. I am gifted naturally.
That is it for you. Ìwọ ni naturally. Ṣoré mi, tí bá tán ẹ̀, like, má tẹ̀ jẹ́ n parọ́ tán ẹ̀, the last time mi ò kọ̀ọ̀kan máa mi ò pè ẹ́ ní o. Ah! Nǹkan ṣe mí. 3 days ni mo fi wà lé, mi ò jáde, mi ò gbé kọ̀, gbogbo ara mi báyìí, in fact, kò tiẹ̀ yé mi bó ṣe ń ṣe mí. Ah! Jẹ́ ń gbélé ìlúra o, a máa gbá match tó dà.
Àwọn tó ní energy jù ẹ lọ, 3 days wọ́n lè máa fi kọ́. Nǹkan tó ń pè lọ́kùnrin làdá nìyẹn. Àwọn tó tóbi jù ẹ lọ tó ní fọ̀tàn lè kan tó ti bá mú wọn. Ah, èmi ẹkùn tí ò kì í jẹran kàṣẹ tó bá ń gbọ́ ooo tí mo bẹ̀rẹ̀ sí ní dún bí orò, ìwọ gan wàá fọ́ ìrù àbá ẹ̀. I am not joking when it comes to this kind of play.
I know you're not joking. Bẹ́ẹ̀ dẹ̀ ni tiẹ̀ rí. Àmọ́ this time around, sórí tèmi bá gbé kinní ìlúra tán, èmi náà fẹ́ wá deal pẹ̀lú ẹni. Sórí match ele, èmi ni mo gbọ́dọ̀ win ẹ̀.
Why are you deceiving yourself?
Oh.
I will advise you not to even go there because I have not even started. Nǹkan tí mo ti ṣe pátápátá náà nítorí ẹ̀ ló ń gbáradì lórí irọ́. Okay, let me now gist you.
Okay.
My second name is Ṣẹ́gun. Ṣé Ṣẹ́gun mi máa wá lose ogun because eléyìí tó wà nílẹ̀ yìí ogun ni o.
Kọ́ládé. Olómi ẹ ló máa rẹ̀ o.
Hey! Here you go again. How dare you try that lines with me? Èmi yé tẹ̀ mọ́ kí n ṣe ìṣìǹgbẹ́rẹ́ àwọn ọkùnrin kéékèèké. Tó wọ́n máa ń dáṣà àtijọ́ pólómi ló máa rẹ̀. No! Èmi.
You sure?
Ó yá jẹ́ ìgbé ẹ débẹ̀.
Okay.
Sórí èèyàn kan. Lánàá tí mo pè é pé kó wá tó wá. Èèyàn kan bá mi dáṣà ro ẹ̀. Room 214 náà fún mi. Ṣé kí n má parọ́ fún ẹ?
Kí ló ṣe?
Tó ń va ikùn náà fi fa ẹni yẹn kó lábẹ́ mi.
Are you for real?
Mo ń bínú gan when it comes to this kind of play.
Àmọ́ èmi gan mìíràn ẹ̀ wá nítorí ẹ̀ mo ṣe gbélé ìrora. Gbàgbé olómi ẹ ló máa rẹ̀ lénìí.
Èèyàn tó bá mi dánwó ẹ̀ wò last ọ̀run làálàá. Ṣùgbọ́n ẹlẹ́njì mi ò lè wálẹ̀ táǹtí mi ò bá ti lè wálẹ̀ láti Yankee.
Mo mọ̀ yẹn fún ẹ lóòótọ́. Àmọ́ lénìí èmi lèmi máa pa ọ́.
Kò lè wọ́ọ̀kì èmi Kọ́ládé tó náwó Kóredé.
Ó pọ̀.
Orúkọ mi pọ̀.
Ó pọ̀.
Lẹ́yìn pé mò ń jẹ́ Kọ́ládé. Mò ń jẹ́ Ṣẹ́gun. Mo tún jẹ́ Kọ́ládé tó náwó Kóredé.
Ó pọ̀.
Nìṣó ń bẹ̀ pé ambulance.
Níbo?
Àbí kò pé Tóyìn báyìí kù.
Lénìí.
Àwọn náà máa bá mi wọ́ òkú ẹ̀kú lábẹ́ mi.
Èmi ni máa
Tí n bá wọ́lù ẹ̀. Tí n bá wọ́lù ẹ̀.
Wọ́lù mi.
Tèmi ju àwòlù lọ.
Wọ́lù mi.
Tí n bá wọ́lù ẹ̀.
Ẹ̀ wọ́lù mi.
Ah, wọ̀dọ̀.
Pọ̀.
Owó ìlú òyìnbó ni mo ná.
Mo mọ̀ ẹ́ fún yẹn, àmọ́ wọ́n ló máa lose lénìí.
Ìwọ.
Lénìí.
Èmi Ṣẹ́gun.
Lénìí.
Èmi Ṣẹ́gun.
Máa bọ̀.
Mi ò lè lùsì ògùn sẹ́.
Bí ẹni tí wọ́n gbà kí ni lọ́wọ́ ẹ̀. Wọ́n àlè pa mí sára ẹ̀mí ṣá. Àmọ́ olómi ẹ̀ náà ló ṣì rẹ̀. Àjọ di bíbá ìdọ̀là ní bá tún jẹ́ àkáǹtì.
Àwẹ̀.
Lẹ́.
Ẹ ṣeun bàbá.
Ẹ̀yin sẹ́ẹ̀bínú.
You better be careful.
Gbogbo ohun rẹ̀ mo ti pèsè. Tó o bá ti délé, ìwọ sásọ tó o fẹ́ kó máa ṣe. Ìwọ lágbájá o, gbogbo tí n bá ti bí ọ̀gbọ́dọ̀ yín mi. Ẹ panu máa bo kì í bá bo wíjọ kò ní í jiyàn.
Ṣé máa sọ bẹ́ẹ̀ ni àbí mi ní láti sọ ìpanu ààbò?
Mo ti sọ gbogbo rẹ̀. Wọ́n sì sọ náà kọ́ sọ gbà kọ́ tọ́jú rẹ̀. Bá ti wá sọ tán, ègbẹ́lẹ̀ bí mo ṣe sọ kọ́ rí mọ́ bẹ́ẹ̀.
Ṣé bàbá?
Gbére nù.
Tí yóò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ̀yin náà jẹun ọmọ. Ẹ gbádùn èmi náà lágbára Ọlọ́run.
Ẹ Ọlọ́run ó jò rí bẹ́ẹ̀. Ara bá ti turú yín tán ní ìṣe àìrí yìí bọ̀rọ̀ mọ́.
Ó yàtọ̀. Ó yàtọ̀. Ẹ ṣé bàbá.
Ẹ ọ̀dà ọ̀dà, ẹ káàbọ̀ o. Ẹ ń pósí, a sì ní pósí lọ́ńtà ni. Yóò ti lówó ju ọmọ rẹ̀ lọ. Ká bá a ṣe kéèyàn kàn máa kú lọ́ràn yìí ni. Ó sì lè kàn án bóyá tó náà rònú wọ́n má lọ kàn án, wọ́n bá sì kàn wọ́ta ni ó ti gba pósí, owó pósí ẹni tó rònú.
Ẹni tá a fà dání òun ò tún lè fani. Níbo láyé yìí ń lọ náà? Kí láyé yìí wá dì? Níbo láyé yìí ń lọ náà? Ààyè yìí dorí kodò. Ẹni ọ̀rẹ́ dà kó má fi bínú, torí ẹni àgbébí níbí ìyẹn dání.
Hello, Daddy. Yes, sir. Àlàáfíà ni, Daddy. Ṣé wàá okay? Sir? Ah, kí ló ṣẹlẹ̀? Urgently. $2,000. Eh. Okay. Okay, okay, sir. Ẹ má worry, no problem. Màá get ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni, sir. Títí alẹ́ òní sọ̀la. Ẹ bẹ́ẹ̀ ni. Okay. Màá pè yín. Yes, sir.
Ìyẹn ló ń bẹ láyé wọn. Wọ́n bá ẹ tán ò pé kọ́ má ṣe ẹni jàmbá. Kábíyèsí dákun yà mí yà wọ́n o. Torí kárí mi kárí mi tí wọ́n fẹ́ mọ́ ṣe. Wọ́n á fi tiwọn, wọ́n á fi kó bá ẹ. Bá mi ọ̀run mo ní kó yà mí yà wọ́n. Torí pé wọ́n bá ní tán ò pé kí wọ́n má kó bá ní. Ẹni títí ẹ ti bàjẹ́, ẹni títí ẹ ti dàrú, kò ní kò ná mọ́ tiwa. Ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti bàjẹ́ o, kò ní kò ná mọ́ tiwa. Bananu ne anukana, ane anti atukane na man na he. Ṣọ́ra fún wọn o, kí wọ́n má bà báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give them chance, yeah, they are ready to take chances. Ṣámi kábíyèsí. Kọ́ mi ọba mi ò. Iṣẹ́ mi máa dojú. Ṣọ́ mi bàbá o. Kára mi máa dojú. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀. I don't wanna be a victim. Tòrò tábà sọ ẹ̀dá ni wọ́n fi bú ẹ. Ṣámi kábíyèsí, kára mi máa dojú.
Michael Kors lè ta lẹ́nu náà, ó ta lẹ́nu. Ah, ok, ah, limited edition leléyìí, ah, ilé máa tètè rọ́jà, ó máa tètè rọ́jà, kò sí wàhálà. Ok, ó tẹ̀ ní àwọn tó tẹ̀ ní ìdílé ní ìta, jẹ́ tún wò ó. Ok, ah, one, two, three. Ah, ok.
Two layers ni, 24 ní wristwatches tó wà níbẹ̀.
Oh, okay, double deck ni. Oh, okay, all right, okay. You're not talking. Huh.
Korea confirm.
So how far, èló ló máa fún mi fún àwọn méjèèjì?
Jẹ́ n fún ẹ ní, because you be my person, you be my personal person, eh? I go give you, máa fún ẹ ní 800.
800?
Jẹ́ n fún ẹ ní 800.
Fún ẹyọ kan àbí mélòó?
Fún méjèèjì ni.
So why you dey do like this now? Kí ló sọ? Ṣé kékeré ni mo gbé fún ẹ ní tí mo
Korea ní sùúrù, Korea ní sùúrù. Ó mọ̀ ọjà yóò gbọ́dọ̀ pẹ́lẹ̀, ó ta lẹ́nu o, bọ̀ tó mọ̀ ó tó bá ti dọ́wọ́ mi, ó ti dẹrù mi nìyẹn, ó ti dẹrù mi nìyẹn, ó dẹ̀ mọ̀.
Ah, kò lè work, kò lè work. Ah, kí ló ń sọ? Ordinary one wristwatch out of that 24 gan, ó kọjá $800.
Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, jẹ́ ń fún ẹ ní 900, ká pa ojú ẹ̀dẹ̀ sí 900, ó mọ̀.
Flo, stop it, stop it. Mi ò ráyè gbogbo nǹkan tó ń ṣe. Mi ò fẹ́ káwọn girls bá mi bí báyìí. Mi ò ráyè. I need this money urgently.
Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ńgbà yẹn, jẹ́ n kúkú gbélẹ̀ fún ẹ, kó kú wá báyà mi. Ó ṣàwọn pé èmi cash and carry lèmi. I no dey go back and come front. You know what? Màá fún ẹ ní 1200, 1,200.
Ah, oh my God.
Okay.
You know you worth more than 1200 now.
Mo mọ̀, àmọ́ ó mọ̀ ọjà yìí kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́, kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́. Tí bá dẹ̀ ti gbé bá ṣe jáde báyìí, ó ti dẹrù mi nìyẹn o. Ah. Ṣeré confam confam. Ọmọ ọjà yìí wà ó ta lẹ́nu bọ̀ tó mọ̀ ọmọ kan tó máa ṣe, ṣé mi dẹ̀ wà, ṣé nǹkan mi tún wà ní.
Ó dẹ̀ fi 200.
Kí ló dé? Kí ló dé? Eléyìí kan tí bá débẹ̀ sí i, ó lè jẹ́ 150 gan lọ́ máa tún ẹ̀rà. Èmi gan máa ti short now. Ah baby, ọmọ bóyá ń rìn, ọmọ jẹ́ máa lọ, ó ṣàmọ̀ àwọn òwèrè tó kó sílé. So
Okay, Flo. Okay, ṣe.
Ẹ kò sí wàhálà. Ẹ pè mí lórí aago, ṣùgbọ́n wàá ṣe baby mi correct.
Ẹni títí ẹ ti dàrú kò ní kò ná ọmọ tiwa. Ẹni títí ẹ ti jóná. Ẹni títí ẹ ti bàjẹ́ o. Kò ní kò ná ọmọ tiwa. Kananu ne anukana.
Hello, Daddy.
Kórèdé, ẹ̀ẹ́n, ọkàn ríran ni o ni mo ṣe pé bí wọn náà ṣe fẹ́ pè mí ni mo pè yẹn.
Yes, sir.
O ti get it, very good. Ẹ lọ send ẹ, lọ send ẹ.
Ẹ wo, mi ò mo rí tó 2,000 o.
Èló ni ná?
1,200 ló wà lọ́wọ́ mi.
$1,200.
Bẹ́ẹ̀ ni, sir.
1,000 o ṣe ní 2,000, $2,000. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀.
Ah.
Nǹkan tí mo fẹ́ nìyẹn o. Mo dẹ̀ sọ, mo pàṣẹ ni o, mo pàṣẹ ni, kì í ṣe pé bóyá mo dá lábàá. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Dẹ̀ send ẹ̀ sí mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Oh, okay, mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ má worry, máa get ẹ̀.
Bá mi wá kan ibikíbi tó bá ti máa rí.
Máa wá yòókù, ó máa pé 2,000, máa send ẹ̀ sí yín.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí. Ìgbà wo ni kí wọ́n máa retí ẹ, èní àbọ̀là?
Tẹ́ bá rí lálẹ́ yìí, títí ọ̀la ó máa dọ́wọ́ yín.
Ọ̀la latest.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣe Kórèdé, Kórèdé, wàá kúkú ṣoríire, wàá ṣe àwọn oríire ni. Wọ́n máa tọ́jú ìwọ náà, kò dẹ̀ ní jẹ́ tààrẹ̀. Lágbára Ọlọ́run, ìwọ náà á jẹun ọmọ. Bóyá ń ṣe fún mi, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Thank you very much. Wàá kéré oko délé o. Ò ní tẹ́ni tí ka o, ìka ò ní ká tiẹ̀ wá bá ẹ o.
Okay, sir. Ó dàbọ̀.
Àkànwó, Àkànwó, Àkànwó. Ah, àní yára wa.
Àṣẹ.
Àní yára wa.
Àṣẹ. Síbi ò sọ fún yóò bá ìyá ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ò sáwo. Iṣẹ́ ti dáhùn lára ẹ̀.
Èmi ò mọ̀ látijọ́ yìí. N tó ṣe fún mi, mo mọ̀ lóore o. Mo gbádùn ẹ̀ gan ni o. Ọlọ́run á máa wà pẹ̀lú wo láyé láyé, ọ̀rẹ́ wa ò ní bàjẹ́.
Kò ní bàjẹ́.
Láyé láyé, ọ̀rẹ́ wa ò ní bàjẹ́.
Eléyìí tó wá kéré, tó o bá sọ fún pé lọ́la o, o fẹ́ gbàdúgbò tá a wà mọ́ o, o fẹ́ lọ bá wọn tò ní Lẹ́kí, yóò rà lé síbẹ̀ fún.
Yóò wò ó nǹkan.
Tasẹ́ tasẹ́ lọ ń sọ̀rọ̀.
Ó ti tán. Ó ti tán. Àjọmọ̀ jẹ́ náà ni.
Àmọ́ dàkúnjọ, níjọ́ òun lélẹ̀ tó fẹ́ gbà yọ̀ǹda? Ó ti darúgbó sọ́dọ̀ rẹ̀.
Mo fi yín lẹ̀.
Kasimu.
Ó farúgbó ara kọ́ṣẹ́ náà ni. Tó fi dàgbà sí.
Yóò sì máa jẹnu yẹgiyẹgi bí gba wèrè bá pọn wọn. Kí ló máa rí jẹ náà?
Ẹni títí ẹ ti bàjẹ́, ẹni títí ẹ ti dàrú, kò ní kò ná mọ́ tiwa. Ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti bàjẹ́ o, kò ní kò ná mọ́ tiwa. Fananu ne anukana, ani anti edukane na manue na he. Ṣọ́ra fún wọn o, kí wọ́n má bá báyé rẹ̀ jẹ́ o. 'Cause if you give them chance, yeah, they are ready to take chances. Ṣọ́ mi kábíyèsí. Ṣọ́ mi o bàbá.
Ó dẹ̀ jọ́ náà. Ṣé you understand? Daddy mi wà ní critical condition ní Nàìjíríà. Hospital náà wà. Mo dẹ̀ ní ṣe ọ̀rọ̀ tí mo sọ $1,000.
Ẹ́?
Mo ní yes.
Owó yẹn pọ̀.
Jọ̀ọ́, like, I know, but jọ̀ọ́ yá mi, just borrow me. I will máa dá padà. But I need to send it to my dad like now, like instantly báyìí.
Kí ló ṣe wọn gangan?
I don't know where liver issue kan. So honestly, I don't know. All I know is it's urgent. He just needs it like now.
Okay.
Ó dẹ̀ yá mi lówó ìjọ.
Okay, babe, ní sùúrù. Firstly, mo ò lè yá lówó. But máa fún ẹ lówó yẹn.
Wàá fún mi.
Yeah, but ó lè má tó 1,000. Yeah, ó lè má tó 1,000. Àwọn náà bí gbòòrò ṣe ń lọ ń bá yẹn, wọ́n bí ń lọ ń bá yẹn náà.
Ah, God. Èló ló máa lè rí fún mi báyìí?
Tí bá gbá ta, ó yẹ kí lè rí bí bóyá bí 700 or 750. Yeah, ó yẹ kí lè, ó lè má pè owó yẹn mọ̀ pé ó ṣe sọ fún mi nísinsìnyí ni.
Oh, kò tó 1,000. Ah, oh, okay. Ìgbà wo ló máa lè rí yẹn fún mi?
Bí àárọ̀ ọ̀la. Ṣó ti late náà ọ̀la ni? Ó ṣe sọ fún mi nísinsìnyí ni náà, mi kò lè, ah, mo mọ̀ kí máa ṣẹ̀ṣẹ̀ gbàtà gbà gbogbo ẹ̀ mọ́ra wọn ni.
Okay.
But babe, listen. Ah, ẹni mẹ́ta yìí, ìwà ẹ̀ strange. Kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe gangan gangan? You're behaving weird. Why strange o? I don't understand what's going on. You want to talk to me?
Fine.
The way you even answer me going. Hey. Well, I'll give you the money anyway. I'll give it to you tomorrow, okay?
Àárọ̀ ọ̀la.
Yeah, I want to. It's okay. That will be fine. All right?
Yes, Daddy. Mo ti send ẹ̀ 3,500 tẹ́ bèrè yẹn. Ẹ ti rí i. Yes, sir. Abẹ́fẹ́ sí ni. Tí wọ́n fẹ́ sí mo lè bá yín get ẹ̀, màá bá yín get ẹ̀. Yes, sir. Yes, sir. Màá get ẹ̀.
Kóredé, Alpha, owó mi dà. Owó mi dà náà. Ó dẹ̀ ká ayè, má ṣe kékeré, owó mi dà. Àjọ ni mò ń sọ ń pa ẹ̀. Àná mo bí ẹ o lé ní òkè, èní báyìí, owó mi dà.
Jọjọjọ, ṣé kìí ṣe owó tí mo gbọ́ Kóredé tó ń sọ lórí fóònù ni wọ́n sọ?
Owó wo ni?
Ó send 3,500 sí daddy. Ṣé kìí ṣe owó yẹn?
Kóredé, Kóredé, má jẹ́ kí èṣù lò. Ìwọ gan mọ̀, ó mọ̀ pé èmi ló kàn. Àfà, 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 owó mi dà.
Actually,
Omi àmúyẹ òye.
Olúwa, Olúwa wa.
Are you blind? Ah! Ẹ gbà mí.
Ọmọ lórí burúkú. Ah, Jésù, Jésù, Deborah ṣe bí Jésù, ṣe bí Jésù. Jesus loves you. God bless you.
Elizabeth.
Ìwọ odidi ọmọ G.O. General Overseer, wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin.
Sir.
O ti fi iná sórí òrùlé sùn. Ò ń gba káṣà, gbogbo information ó wà lórí internet. Ẹ dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo. As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yìn yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine.
Hallelujah. Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of team. Can't you see that it's my team that is playing?
Your wife say make you carry her go hospital, you say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid, ignoramus and non-entity anymore.
Ṣé àwọn parents ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Jaje. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sindara tó ti wá fine sí gan-an. Inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone.
Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Ah, tó bá ṣe yẹn ni, is God o. Òòṣà ni bọ̀bọ́ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get so big. You don't want to. I'm not saying you're big right now. Like,
how can you tell me that?
Cheers to the new love.
That's my baby.
Kí ni qualification ẹ? What makes you a man?
So I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm drinking the goddamn wine,
Leave my house now.
Two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀, four, tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, right, mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left, right, mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, right, mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Aki.
And why are you sitting down?
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Aki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́. Ṣé wàá sí you be the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey!
Hey!
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually...
I said, what the fuck did you say?
Inú ló mọ̀ fi ń run ni o. Bí a bá ti pọ́n yín lé o, ó máa yẹ kí ẹ pọ́nra yín lé o. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ni wọ́n ń wí. Kí ló wá dé tẹ́ fẹ́ yàgbáyà? Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́. Àwòkọ́ṣe ló yẹ kẹ́ jẹ́ o. Irú òbí wo lẹ̀yin fẹ́ yà? Ẹ̀ ń parọ́ tọmọ tẹ́bí nítorí pé ẹ fẹ́ tẹ́gbẹ́ lọ́rùn. Kárí mi kárí mi ń báyé ẹni jẹ́. Bàbá aláṣejù, aláṣejù, bàbá aláṣejù, aláṣejù, ẹ dákun ẹ mọ́ ṣàṣetẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́, ẹ pọ́nra yín lé o, kẹ́ má bàa tẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ sẹ́, ẹ pọ́nra yín lé kẹ́ má bàa kàbùkù.